Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la máa ṣe tí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí tó máa kọ̀yìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú ẹgbẹ́ àkókò tó wà nínú ìròyìn náà. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Godswill Akpabio náà ni ó ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan láti borí àwọn ìdojúkọ. Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Derrick ti tako ìbéèrè eléyìí tí àjọ ikọ̀ elétò ààbò ojú pópó FRSC béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwá ti sọ di mímọ̀ wípé gbogbo agbègbè nípínlẹ̀ Ondo náà ni yóò ní ìrírí ìdàgbàsókè lásìkò ìṣèjọba òun. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC nípínlẹ̀ Kánò Ṣèyí Ọlọ́runṣọlá náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC yóò jáwé olúborí láìsí ìdásí aṣòfin Kwankwaso. Àwọn agbébọn ti ṣekú pa arákùnrin agbébọn tẹ́lẹ̀ nípínlẹ̀ Benue. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Àbúrọ̀gẹ̀dẹ̀ Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Godswill Akpabio náà ni ó ti ṣe ìlérí ìfarajìn ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé àwọn ìdojúkọ eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú yóò tó wá sópin. Godswill Akpabio eléyìí tó ń ṣojú ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu níbi ìdúpẹ́ ayẹyẹ ọjọ́ òmìnira ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rin 65th eléyìí tó wáyé níbi ilé ìjọsìn àpapọ̀ ní olúùlú lẹwa Àbújá. Ó ṣàlàyé pàtàkì tí ìṣọ̀kan orílẹ̀-èdè àti àtìlẹ́yìn àwọn ará ìlú náà máa ń kó fún àwọn ìlànà ìjọba. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ túbọ̀ wà ní ìṣọ̀kan. Ó ní àwọn ìdojúkọ tí ẹ̀ ń rí lónìí ẹ kò ní rí wọn mọ́. Ó ní ẹ jẹ́ kí á nífẹ̀ẹ́ ara wa nítorí wípé tí a bá wà ní ìṣọ̀kan, ìlérí náà yóò wá sí ìmúṣẹ. Lákòótán, akọ̀wé sí ìjọba àpapọ̀ George Akume àti olórí ìjọ Pentecostal lápapọ̀ Olùṣọ́-àgùntàn Wálé Òkè náà ti pè fún ìṣọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò ayẹyẹ náà. Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Derrick Agbèrè náà ni ó ti sọ di mímọ̀ lónìí ọjọ́ Ajé wípé ìrónilágbára eléyìí tí àjọ elétò ààbò ojú pópó FRSC ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ láti fi ààyè gba àwọn òṣìṣẹ́ elétò ààbò ojú pópó láti máa gbé àwọn ohun èlò ìjà wípé ó jẹ́ nǹkan tí kò ṣe kókó, tí ó sì ṣàfihàn èdè àìyedè fún nǹkan tí ààbò ojú pópó jẹ́. Ọ̀rọ̀ yìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tí Derrick buwọ́lù tí ó sì sọ di mímọ̀ fún àwọn oníròyìn nílùú Warri. Ó sọ di mímọ̀ wípé ààbò ojú pópó kì í ṣe mímú ìpayà dé bá àwọn ènìyàn tàbí dídúnkokò mọ́ wọn, bí kò ṣe láti ṣí àwọn ènìyàn létí lórí ààbò ojú pópó, láti dẹ́kun ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó àti láti rí i dájú wípé àwọn ènìyàn tẹ̀lé òfin ojú pópó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ń kọminú tẹ́lẹ̀ bí àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣe ń fi àwọn ohun ìjà dúnkokò mọ́ àwọn ará ìlú. Ó ní irú ìgbésẹ̀ yìí náà ni ó lè fa ìpayà lójú pópó. Lákòótán, ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Derrick Agbèrè náà ti sọ di mímọ̀ wípé tí àwọn òṣìṣẹ́ elétò ààbò ojú pópó bá mú FRSC tí wọ́n bá mójútó iṣẹ́ àmọ̀dájú wọn nípa lílo àwọn irinṣẹ́ eléyìí tí kò béwu dé, tí wọ́n sì ń ṣàpọ́nlé àwọn awakọ̀ nípa ìdánilẹ́kọ̀ọ́. Ó ní pẹ̀lú nǹkan wọ̀nyí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò bọ̀wọ̀ fún wọn tọkàntọkàn, kì í ṣe pẹ̀lú ìbẹ̀rù. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwá ti fọkàn àwọn ará ìlú balẹ̀ wípé gbogbo agbègbè eléyìí tó wà káàkiri ìpínlẹ̀ Ondo náà ni yóò ní ìrírí ìdàgbàsókè lásìkò ìṣèjọba òun. Ó sọ̀rọ̀ náà níbi ètò ìdúpẹ́ láti ṣayẹyẹ ọdún olómìnira ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rùn 65th Nínú ìjọ kan ní Òkè Èmẹ́sọ̀ nílùú Àkúrẹ́. Bákan náà, ó sọ pẹ̀lú ìdánilójú wípé kò sí agbègbè kankan tí yóò yọ sílẹ̀ níbi ètò ìdàgbàsókè ìṣèjọba òun, eléyìí tí yóò mú ètò ìdàgbàsókè àti ètò ààbò lọ́kùnkúndùn. Bákan náà, ó ṣàpèjúwe òmìnira orílẹ̀-èdè Nàìjíríà wípé ó kọjá jíju àwọn àsíá sókè bí kò ṣe ìrántí sí ìṣọ̀kan, ojúṣe àti ìrúbọ. Lákòótán, gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ìrántí ìrúbọ àwọn akọni lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Kánò, Ṣèyí Ọlọ́runṣọlá náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà yóò jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn olùdíje dupò gómìnà àti gbogbo àwọn akẹgbẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ náà láìsí ìdásí Aṣòfin Rabiu Musa Kwankwaso níbẹ̀. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé àwọn oníròyìn eléyìí tó wáyé nípínlẹ̀ Kánò lánàá òde yìí. Bákan náà, Ọlọ́runṣọlá fẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda fún fífi Kwankwaso ní àkíyèsí tí kò ṣe kókó. Ó ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Kánò náà ni wọ́n ti ṣètò ìlànà jíjáwé olúborí láì gbẹ́kẹ̀lé ipa Rabiu Kwankwaso. Ó sọ di mímọ̀ wípé ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní Tinubu Barau Attain Movement náà ni ó ti ń ṣàtìlẹ́yìn fún Barau Jibrin gẹ́gẹ́ bí olùdíje dupò gómìnà lọ́dún 2027 pẹ̀lú Attah gẹ́gẹ́ bí akẹgbẹ́ rẹ̀, tí ó sì fẹ̀sùn kan Kwankwaso fún gbígbìyànjú láti da ètò náà rú. Lákòótán, Ọlọ́runṣọlá sọ di mímọ̀ wípé Kwankwaso mọ̀ nípa ètò náà tí ẹ̀rù sì ń bà á fún ipò ìdàgbàsókè Barau nípínlẹ̀ náà. Ó ní ìdí nìyí tí Kwankwaso fi ń gbìyànjú láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) láti da ètò náà rú. Ìpayà ti bẹ́ sílẹ̀ ní agbègbè Zaki Biam ní ìjọba ìbílẹ̀ Ukum nípínlẹ̀ Benue lónìí ọjọ́ Ajé lẹ́yìn ìgbà tí àwọn agbébọn ya wọ ọjà tó wà lágbègbè náà tí wọ́n sì yìnbọn fún arákùnrin eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Yoka, eléyìí tó ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́. Wọ́n ní tẹ́lẹ̀ ni arákùnrin yìí ti jẹ́ ọ̀kan lára àwọn agbébọn ọ̀hún tí ó sì ti jáwọ́ nínú ìwà ìbàjẹ́ náà. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn fún arákùnrin náà, wọ́n ní lójijì ni arákùnrin náà ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra tí àwọn olùtajà àti àwọn olùrajà sì ti fọ́nká pẹ̀lú ìbẹ̀rù lágbègbè náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olórí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Godswill Akpabio ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan láti borí àwọn ìdojúkọ. Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Derrick ti tako ìbéèrè eléyìí tí àjọ ikọ̀ elétò ààbò ojú pópó FRSC béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ti sọ di mímọ̀ wípé gbogbo agbègbè nípínlẹ̀ Ondo náà ni yóò ní ìrírí ìdàgbàsókè lásìkò ìṣèjọba òun. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Kánò Ṣèyí Ọlọ́runṣọlá ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC yóò jáwé olúborí láìsí ìdásí Aṣòfin Kwankwaso níbẹ̀. Àwọn agbébọn ti ṣekú pa arákùnrin kan agbébọn tẹ́lẹ̀ nípínlẹ̀ Benue. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Títílayọ̀ Agboola ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.